Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé scam ní Nàìjíríà, bàbá, àwọn kan wá ń béèrè lọ́wọ́ wa pé Yorùbá Nation wa tá à ń pariwo yìí, tá a bá gbà, kí làwọn àǹfààní tó máa jẹ́ tọmọ nílùú? Daddy mi, ẹ lóye, ẹ̀yin náà wà lára àwọn tí ẹjọ́ ń ṣètò bí ilẹ̀ Yorùbá ṣe máa lọ sà. Àwọn èèyàn máa ń béèrè pé ok, tá bá tiẹ̀ wá gba Yorùbá Nation yẹn, kí ni àwọn kílẹ̀ tiẹ̀ tí kílẹ̀ ní fún wa gan, kílẹ̀ ní fún wa, kí ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Daddy mi, ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé díẹ̀ fún àwọn ètò tó ti wà ńlẹ̀ tí ọmọ Yorùbá máa ní tí Yorùbá Nation bá wáyé?
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Mo mẹ́nu bà díẹ̀ ńbẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, mo rí i pé díẹ̀ náà ni.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tó gbé Nàìjíríà dúró sẹ́, ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó lọ. Wọ́n ti ń fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti fi ń bọ́ North láti 1900. Kò kí ń ṣe èní. Nígbà tí
Ok, bàbá mi àròlé.
Ní ayé àwọn tóyìnbó jẹ́ governors, bankruptcy yẹn, àánú ẹ̀ ni wọ́n ṣe wípé àtọ̀ báwọn yìí bó jẹ́ pé wọ́n tiẹ̀ ní ọ̀rọ̀ kankan, àwọn tìsàlẹ̀ tán ní tó pọ̀ jù, ẹ jẹ́ ká máa fi díẹ̀díẹ̀ fún wọn kó lè máa pè àwọn òyìnbó tán rúùlù wọn. Ibi tí ó ti bẹ̀rẹ̀ nìyẹn, kán bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ wa kán máa fi bọ́ àwọn òyìnbó, kán máa fi bọ́ àwọn north. Aládẹ́rùn alábọ̀rùn yẹn wá di aṣọ, òun náà ṣe wá official, òun náà ṣe wá make it more official ní 2000 and 1914. And 1914 yìí títí wákàtí ọ̀wọ̀ yìí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà fi ń bọ́ north. Òun ni àṣírí yẹn ṣe wá tú lẹ́nujọ́ mẹ́ta yẹn nípa ti VAT, tí ó jẹ́ pé gbogbo VAT tó ń gbà nílẹ̀ Yorùbá, 85% ní fún the whole country. Nígbà tí wọ́n bá máa kó dé Àbújá tó máa wá pín, 20% péré ló ń padà wá sílẹ̀ Yorùbá, 65% tó kù, ìyẹn ni pé àwa là, ìyẹn ni pé monkey dey chop, monkey dey work, baboon dey chop.
Baboon dey chop am.
Bó ṣe rí nìyẹn. Ẹrú ni wá nílẹ̀ bàbá wa, ẹrú, ẹrú, slave. We are slaves on our own land. Ẹrú ni wá nílẹ̀ bàbá wa. Tá a bá gba òmìnira, wọ́n ṣe bàbá wa Adébánjí Akíntóyè, nígbà tí ọ̀rọ̀ UPN tó délẹ̀ between 1979 and 1983, bàbá wa Akíntóyè, àwọn ni wọ́n head àwọn committee tí wọ́n gbé four or five cardinal programs sí UPN tán gbé kalẹ̀. University of Ife ni wọ́n ti ṣe ìgbìmọ̀ tó gbé gbogbo ẹ̀ kalẹ̀ pé free education, free medical services, infrastructural development, low cost housing, gbogbo àwọn nǹkan yìí pátápátá láàárín ọdún 4. Àwọn tẹ́ bá rántí àwọn tó ń pè ní NPN láyé ìgbà yẹn, National Party of Nigeria láyé ìgbà yẹn, àwọn náà dàbí APC ayé òde òní. Àwọn náà dẹ̀ àwọn tó di agbára yẹn mú gbà yẹn, àwọn náà ni wọ́n sì dín ní wákàtí ọ̀wọ̀ yìí, nítorí pé àwọn kan tó jẹ́ bí military officers tí wọ́n jẹ ogun tán jẹ ogun tán Nàìjíríà, àwọn ni wọ́n gbé kọ́kọ́rọ́ Nàìjíríà lé lọ́wọ́. Láwọn ọ̀rọ̀ àwọn náà lẹ́rí àwọn Buhari, Babangida, Ọbásanjọ́, Abdulsalam tó jẹ́ òun ni olórí wọn tó ń da gbogbo ẹ̀rú táwọn èèyàn kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kò síjọba kan ní Nàìjíríà lónìí tó jẹ́ pé àárín àwọn bíi mẹ́rin márùn yẹn, àárín wọn ló ti jáde wá. Kò sí. Tẹ́nìkan bá rò pé Nàìjíríà ní ìjọba, irọ́ ni gbogbo ẹ̀. Kò sí ìjọba kankan, àwọn tó ń dictate nìyẹn. So àlàyé tí mo ṣe fún wa ni wípé tí ẹ bá mọ nǹkan tílẹ̀ Yorùbá jẹ́, ẹ mọ̀ wípé a ti sọ ohun dáadáa nù sẹ́yìn. Gbogbo wọn ń wá, wọ́n wá ń make ara wọn ní billionaire nílẹ̀ Yorùbá, wọ́n tún fi ìyà jẹ wá lé lórí. Ẹ̀yin náà ẹ wo àwọn Ìgbò, ẹ wo nǹkan tí ẹ wo bá lè fún wọn ní àyè tí wọ́n kẹrù wá, wọ́n kẹrù wá, wọ́n rí jẹ, wọ́n rí mu. Kí là ń gbà lọ́wọ́ àwọn Ìgbò ń sìn? Ìgbájú ìgbámú là ń gbà lọ́wọ́ wọn ń sìn. Àdẹ̀ ní kọ́ má ṣe àdẹ̀ bú wọn. Wọ́n á bọ́ sórí platform, wọ́n á yẹ̀yẹ́ wa, wọ́n á sọ pé àwọn ló ní ilẹ̀ Yorùbá, àwọn náà nígbà àwọn ló lẹ́yìn. Níbo lẹ ti ráwọn Yorùbá kan tó kóra wọn jọ tán bẹ̀rẹ̀ sí ní bú wọn padà? À ń ṣe é torí kò sínú ẹ̀jẹ̀ wa. Bàbá tí ó wá Jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ olórí ìgbìmọ̀ tán kó gbogbo àwọn free education program yẹn jọ láyé ìgbà yẹn. Àwọn ni Ọlọ́run wá gbé dìde ń sìn láti wá jẹ́ olórí fún wa pé kó wa kúrò ní ilẹ̀ ẹrú tá a wà, ká bọ́ sí ilẹ̀ ìlérí wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹ wá wo ìgbésẹ̀ tí iṣẹ́ tí bàbá Awólọ́wọ̀ gbé fún bàbá Bánjí Akíntóyè láyé ìgbà yẹn lọ́hùn, tó lẹ̀ jẹ́ pé for 4 years yẹn, every of the activities yẹn ló wà successfully carried out. Nígbà tó máa fi parí ọdún 4 yẹn ní 1983, àwọn governors kan láti ní north àti láti east, wọ́n láti sọ pé àwọn fẹ́ model ilẹ̀ Yorùbá, àwọn náà fẹ́ pín, wọ́n fẹ́ nípìn nínú ètò òṣèlú tí àwọn ilẹ̀ Yorùbá tán ṣe, nítorí pé odidi ọdún 4 wọ́n rí owó gbà láti federal, látọwọ́ federal government. Wọ́n dẹ̀ ṣe free education, wọ́n ṣe free medical services, wọ́n develop infrastructures, wọ́n dẹ̀ tún ṣe low cost housing. Òun lẹ ṣe ń rí oríṣiríṣi. Ẹ lọ wo some corners in Èkó, in Benin, in Ìbàdàn. Wọ́n pè wọ́n gbà yẹn ní Lobo State: Lagos, Ọ̀yọ́, Ògùn, Bendel and Ondo. Lagos, Ọ̀yọ́, Ògùn, Bendel, Ondo, Lobo States náà pè wọ́n gbà yẹn. Nígbà tó máa fi parí ọdún 3, wọ́n wá kóra wọn jọ, sọ pé àwọn progressives 12, wọ́n wá pè wọ́n ní the 12 progressives: Abubakar Rimi from Kano State, Balarabe Musa from Kaduna State, then Mbakwe from Imo State, then Nwobodo from Anambra State. Gbogbo wọn wá kóra wọn jọ, wọn wá jẹ́ 12 àtàwọn kan tí mi ò rántí, wípé àwọn fẹ́ follow, àwọn náà fẹ́ darapọ̀ mọ́ South West, Western Region governor, torí pé nǹkan tí wọ́n ṣe, wọn rí irú ẹ̀ rí láàrin ọdún 4. Wọn ò rówó gbà látọwọ́ ìjọba, ṣùgbọ́n wọ́n kárí àwọn gbogbo cardinal points wọn. Ara àwọn tán lọ sí free education ìgbà náà, àwọn náà wà ní ọ̀sùn alẹ́ ní. Ara àwọn tó lọ sí free education ìgbà náà, tẹ́ bá ní pé ògùn ọmọ Yorùbá ń bú ẹni gbogbo àgbáyé lónìí, ara wọn ní Amẹ́ríkà tẹ́rí tó jẹ́ inventors. Ara free education ní ayé ìgbà yẹn lọ́hùn-ún, òun lẹ ṣe ní gbogbo ọmọ Yorùbá nílùú yìí, ní UK ń bí, àwọn náà gbé ògbó ìlú yìí dúró. Economy ìlú yìí, ipa ńlá ni wọ́n kó ń bẹ̀. Ṣé àwa tí ó jẹ́ wípé ní abẹ́ Nàìjíríà láti ní àwọn achievement yẹn, pẹ̀lú gbogbo àlàyé tá a ṣe fi wípé ní Nàìjíríà lónìí, gbogbo nǹkan tó gbé Nàìjíríà dúró pátápátá, gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá, ilẹ̀ Yorùbá ló ti wá. Ṣé ẹ̀yin fúnra yín, ṣé ká tó máa bèrè lọ́wọ́ ara wa? Ẹ mọ nǹkan tí bàbá Akíntóyè ti ṣe sílẹ̀, tó ti gbé sílẹ̀ ní blueprint bá a ṣe máa rú ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé provinces tá a máa create, kò sí province kan nílẹ̀ Yorùbá tí university teaching hospital tí ò ní sí. Kẹtọ́ rí 20 miles, ẹ máa kan one university teaching hospital ní gbogbo ilẹ̀ Yorùbá. Owó yẹn wà nílẹ̀ fún wa ni, ọ̀rọ̀ yẹn wà nílẹ̀ fún wa ni. Ká má ẹ̀ṣẹ̀ wá sọ ìyà tó ti jẹ àwọn ọmọ free education. Ọjọ́ tí a bá declare by automatic free education up to the university level nílẹ̀ Yorùbá, ẹ lọ, ẹ̀yin ẹ̀kọ́ tún mi, ẹ kọ́ sílẹ̀ nígbà tó bá yá. Nígbà tí ò bá ṣẹlẹ̀, kẹfọ́ rẹ́ mi ní imú, torí mo mọ àwọn nǹkan tí bàbá wa Akíntóyè tó ti kó sínú igbá fún wa tó máa ṣẹlẹ̀. Àdúrà ní ká máa gbà, nítorí pé àwọn alátakò wọ̀nyí tí wọ́n fi owó àbúṣe àbú wọn lálejò, àwọn gómìnà tó yẹ pé àwọn ló yẹ kó máa direct affairs. Ẹ̀yin ẹ̀wọ̀n, oh my God, ẹ̀wọ̀n kan tó àbẹ̀lẹ̀ ọjọ́ mẹ́ta yìí, ordinary simple thing wípé ẹ jẹ́ kó ní kálukú gba VAT state ẹ̀, kó dẹ̀ ná sí state wọn. Ẹ rí àwọn ará ibi àwọn ṣe ń tọ̀ sára, ìyẹn lẹ máa fi mọ agbára tẹ ẹ ní ọmọ káàárọ̀ òjìrì. Ẹ mọ̀ pé ẹ lágbára, ó mà ṣe o. Ìyẹn lẹ máa fi mọ agbára tẹ ẹ ní tẹ ẹ lò. Ẹni tí ogun wọn ń tọ̀ sára ń sìn, tẹ̀rù ń bà wọ́n, tó rọ́ mọ̀ pé Yorùbá ló gbé Nàìjíríà dúró, ọrọ̀ wa ló gbé Nàìjíríà dúró, ọlá wa ló gbé Nàìjíríà dúró, ọgbọ́n wa ló gbé Nàìjíríà dúró, ààyè wa ló gbé Nàìjíríà dúró. Wọ́n wá ń ṣe ìrìn àjò ayé wa báṣu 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 báṣu, àdẹ̀ ronú, àdẹ̀ rí. Ṣùgbọ́n wọ́n gbé ìgbésẹ̀ kan o, wọ́n rí wípé gbogbo nǹkan tó lọ ní àgbáyé, wọn ò jẹ́ ká mọ̀ nípa ẹ̀. Wọ́n kó gbogbo media, wọn kó sí abẹ́, wọn ò jẹ́ kán inform àwọn èèyàn. Ẹ lọ wo media wa ń sìn, public relation tán ṣe fún wọn, Buhari lọ, I mean, Tinubu lọ launch nǹkan bí kan lánàá, gómìnà kan lọ, ó describe ẹnìkan pé ní is a good man. Nǹkan tẹ́ máa rí ní pépà nìyẹn. Ẹ lè rí bí àwọn èèyàn ṣe ń kú lójoojúmọ́ tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ social media. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ̀yin èèyàn ò ní mọ̀ pé bí Nàìjíríà ṣe rí nìyẹn. Irọ́ tán ti ń pa láyé àtijọ́ náà là ní mọ̀. Ẹ̀dá àwọn ọmọ Yorùbá á dẹ̀ ní nǹkan kan tí àwọn èèyàn ṣàkíyèsí. Ǹjẹ́ ẹ ṣàkíyèsí pé àwọn Yorùbá a kì í ronú pé ìjọba kankan wà níbì kan? A kúrò ní iléèwé báyìí, a lọ wáṣẹ́. Tá a bá ti wáṣẹ́, àwọn míì lè ní luck, wọ́n á lọ iṣẹ́ ní ministry. Àwọn míì, private companies, wọ́n á wáṣẹ́ lọ, torí pé àsìkò yẹn náà díẹ̀ díẹ̀ iná wà, factory wà. So clerk, ẹni máa wá wáṣẹ́ clerk, wọ́n tó máa lọ sí higher institute, tó máa lọ sí HSC, tó máa lọ sí. So oníkálukú ló ní program ilẹ̀ Yorùbá tá à ń lọ fún. A kì í ronú kíjọba, àti ẹ̀mọ̀ kíjọba relevant, a kì í ronú ìjọba rárá. So àti wá àwa gan tí àti wá gbàgbé wípé ìjọba gan ló máa wúlò fún ìlú, ìjọba ló máa design bí ìlú ṣe máa tòrò, bí ìlú ṣe máa rí. Àwọn ló máa provide enabling environment for the development of agriculture, technology, every aspect of life. Ṣùgbọ́n àwa tá a bá ti jáde, àwa náà àti ṣiṣẹ́. Ẹni tó bá ríṣẹ́ ẹ̀ tàbí ló fẹ́ lọ sí school, á lọ sí HSC. Tá a bá ti parí ẹ̀, á lọ sí uni. Àwọn tó bá rí uni wọ̀, wọ́n á máa continue iṣẹ́ wọn, wọ́n á máa wọ́n á wọ́n ṣe máa rent ilé, then wọ́n plan wọ́n ṣe máa travel out. Bí program life wa ṣe rí nìyẹn. Àti ẹ̀rọnú pé a fẹ́ lọ wọ́ọ̀rì ìjọba fún nǹkan kan rárá rárá. Àwọn nǹkan ẹ̀ làwọn ará bíbà rí tán ṣe wọ pé ọ̀dẹ̀ ni wá, àmọ́ ẹ̀tọ́ wa, nítorí pé a kì í ronú ìjọba ká tó jẹun, a kì í ṣọ̀lẹ. Tẹ bá rí Yorùbá tó wá dìdàkudà lọ́wọ́lọ́wọ́ sí táwọn wá bẹ̀rẹ̀ sí í gbó káàkiri, ẹ ti mọ̀ yín pé it is programmed. Wọ́n program wa to be destroyed ni. Ara Programming yẹn òun ló wá débi tán fẹ́ kán wọ́n gbé sàríà wọlé.
Ó ga o.
Òun náà fẹ́ wọ́n fẹ́ gbalẹ̀ wa. Wọ́n ti ń program Yorùbá bọ̀ for over 50 years pé wọ́n fẹ́ sọ Yorùbá di ìdàkudà, torí pé ní gbogbo àgbáyé pátá, ilẹ̀ Yorùbá ni Olúwa bùkún fún jù. Gbogbo nǹkan láyé ni Ọlọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Ẹ lọ sí gbogbo àgbáyé lónìí, wọ́n pe kíní kan ní bitumen tó fi ń da ọ̀dà títì. Ilẹ̀ Yorùbá, Badagry àti Òkìtìpupa is the largest deposit in the entire world, followed by Canada. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ pátápátá ni wọ́n wà lójoojúmọ́ ní abẹ́lẹ̀ tẹ̀yìn èèyàn mọ̀. Láti Òkìtìpupa ń sìn ni wọ́n ti gbẹ́ ilẹ̀ ní underground 4,000 miles tó lọ join àwọn pipes tó criss cross ní Morocco, tó máa lọ supply gbogbo European countries ní gas láti ilẹ̀ Yorùbá. Ẹ mọ ìyá ara yín jáde, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ mọ ìyá ara yín náà.
Ó ga o.
Ó mà ṣe.
Ó ga o.
Àwa ni ọba àgbáyé, ọmọ Yorùbá. Àwa ni Olúwa gbé adé fún, adé ọrọ̀, adé ògo, adé àlàáfíà, adé ẹ̀mí gígùn. Ẹ gbọ́, àwọn gbogbo àwọn dúdú ẹgbẹ́ wa ni wọ́n ní kí ló jẹ́ káwọn ọmọ Nàìjíríà kan ṣe báyìí? Ẹ wọ́n bold, wọ́n handsome, wọ́n fine, àwọn obìnrin wọ́n wà dignified. Kíní kan tó bá sọ̀rọ̀ Nàìjíríà, ta náà refer sí? Àwa àti àwọn Ìgbò brothers wa ní Southern Nàìjíríà ní now, àbí? Àwa díẹ̀ ní 70%, àwọn ní 30%, àbí? Ẹ jẹ́ àwọn ìyá ara wa ká gbára wa kúrò ní ìgbèkùn. Inú ìgbèkùn la wà o, ẹ̀yin wa, inú ìgbèkùn la wà. Ẹ jẹ́ ká kúrò. Tá a bá kúrò, ọdún 3 síbi tá a wà yìí, ilẹ̀ Yorùbá ò ní sí mọ́.
Ẹ ṣeun.
Ẹ lọ kọ́lẹ̀. Ṣé àwọn pé naturally wọ́n ti 50-50 ni wọ́n ti pa wá dé half nsìn, torí ebi wọ́n fi ń pa wá. Wọ́n fi wọ́n weaponize ebi, wọ́n weaponize owó, wọ́n weaponize health, wọ́n weaponize everything, even communication wọ́n weaponize ẹ̀. Òun ló fi jẹ́ pé data tẹ́ bá máa travel láti London wá sí Èkó nsìn, ọ̀ láti Èkó lọ sí London nsìn, owó tẹ́ máa fi wọ lọ sí Amẹ́ríkà ojú tí tẹ́ máa fi lọ, owó tẹ́ máa fi wọ Amẹ́ríkà wá sí London ó ju owó tẹ́ máa fi wọ London lọ sí Nàìjíríà lọ. I mean, owó tẹ́ máa fi wọ tẹ́ máa fi lọ sí Nàìjíríà láti London, ó fẹ́ multiply by 10 nǹkan tẹ́ máa ó nǹkan tí owó tẹ́ máa láti lọ sí Amẹ́ríkà. It's so cheap to go to America than to go to Nigeria láti bí báyìí, torí pé owó tẹ́ máa san láti lọ sí Nàìjíríà ó fẹ́ triple owó tẹ́ máa fi lọ sí Amẹ́ríkà láti London bí báyìí. Kẹ́ lè mọ̀, wọ́n loot wa ni, wọ́n loot wa, wọ́n loot wa, wọ́n loot wa, wọ́n loot wa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Bàbá wa.
Wọ́n pa wá sára, wọ́n pa wá sára, wọ́n pa wá sínú, wọ́n pa wá sára, wọ́n pa wá sínú, wọ́n pa wá sára. Òun náà ṣe fẹ́ gbègbèsè ethnic cleansing ní 2022, tán kó àwọn ajagunta wọlé, tán bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ wa, tí àwọn French tán gbé ship wá sí Gulf of Guinea, tán launch Fúlàní rédíò nílùú ní Nàìjíríà. Kí ni ìtumọ̀ Fúlàní rédíò tán launch ní Nàìjíríà? Òun náà fi ń control àwọn Fúlàní tán move, torí pé àwọn tán fẹ́ ethnic cleansing wa kò kí gbogbo iṣẹ́ kò kí ń ṣe iṣẹ́ àwọn olókè ní Boko Haram pàápàá àwọn nínà àwọn tó fẹ́ ethnic cleansing wa kò kí ń ṣe àwọn Fúlàní nìkan. We are under conspiracy. Ẹ jẹ́ ká jà ká gbára wa kí gbogbo àgbáyé mọ̀yà tó ń jẹ wá. Ọmọ káàárọ̀ òjìrè.
Ẹ ṣeun bàbá wa, bàbá Ògúnríbidó. Bẹ́ẹ̀ ṣe wá ń wò ó yìí, ǹjẹ́ ẹ gbà pé àwọn aráabí máa fẹ́ jẹ́ ká fi ìtùbí ìnùbí gba orílẹ̀-èdè yìí lọ́wọ́ wọn, àbí ṣé bẹ́ẹ̀ ṣe ń wo, ǹjẹ́ ẹ rí nìrí pé a máa jagun kó tó di pé wọ́n lè gba kinní yìí fún wa, àbí ká tó lè gba kinní yìí lọ́wọ́ wọn? Bàbá, báwo lẹ ṣe rí sí? Ṣé ẹ gbà pé wọ́n máa fi ìtùbí ìnùbí, because àwa believe pé self determination wọ́n fọwọ́ sí, ká dẹ̀ jọ jókòó sórí round table, ká discuss bọ́n ṣe máa pín. Ǹjẹ́ ẹ gbà pé ó lè wáyé bẹ́ẹ̀ sà, àbí ogun la máa fi gba kinní sà? Báwo lẹ ṣe fojú inú wò, bàbá?
Ṣe rí ngbà míì, ẹ̀rín àwọn èèyàn wa, ó máa ń pa mí. Àbúrò mi àtàtà kọ́ lọ́kọ́ bá mi dé ẹ̀mí ẹ̀ sí lágbára àṣẹ ọlọ́wọ́n ní rí ẹ mú Ọláyọmí Kóìkì.
Àṣẹ o.
Ẹni tó bá náà máa mú ìní ọ̀la àwọn ara wọn, tó bá náà máa mú ìní ọ̀la wọn, ara wọn náà máa mú, kò ń ṣe wọ́n lágbára àṣẹ Ọlọ́run. Àbọ̀ Ọlọ́run dájú lórí ẹ, torí pé ẹ̀tọ́ ìran ẹ ló ń jà fún. Ní agbára Ọlọ́run ní ṣílẹ̀ tẹ o, ojú burú dẹ̀ ní eré bíkíbi tó wà, àbọ̀ Ọlọ́run á dájú lórí ẹ̀.
Àṣẹ o.
Nígbà tó wọn yẹn bá ń ṣàlàyé wípé a máa jagun ní kò yí ọ̀pọ̀lọpọ̀, ta lẹ́rí tó ní ẹrú tó tú ẹrú ẹ̀ sílẹ̀ rí? Nígbà tí slave trade tó end, tí ojú ń ti àwọn alágbára yìí pé ojú ti là, àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí fún wọn ṣe ẹ̀yẹ pé èèyàn náà fi ń ṣẹrú.
Ta ló tú ẹrú ẹ̀ sílẹ̀?
Then tí industrial revolution tó dé, àwọn gbogbo àwọn ọ̀tẹ̀rú yẹn, wọ́n fẹ́ kó ẹrú wọn sílẹ̀. Àwọn ìgbìmọ̀ wá ń dìde lóríṣiríṣi ní gbogbo àgbáyé, wọ́n wá bẹ̀rẹ̀ sí kówó jọ láti máa compensate wọn. Tí wọ́n ti gba ẹrú lọ́wọ́ wọn, wọ́n á kówó ńlá wá gbélé wọn lọ́wọ́. So ìyẹn ni pé kò sẹ́ni tó ní ẹrú tó fẹ́ kí ẹrú òun kó free, torí pé ẹrú yẹn, ọmọọṣẹ́ lábẹ́ ọ̀gá, ọ̀gá yẹn rí wípé tóun bá tiẹ̀ sí nílé gan fóṣù 2, oṣù 3, owó ń wọlé sínú company. Òun wà ń bẹ̀, òun ò sí ń bẹ̀, owó ń wọlé sínú company. Ọmọ iṣẹ́ nǹkan yìí dẹ̀ ni ògo yìí tọ́lọ́run lò fóun. Ọjọ́ tó ọmọ iṣẹ́ yóò bá wá, gbogbo nǹkan máa lọ́lẹ̀ ni. Ẹ wá rò pé ọ̀gá ilé iṣẹ́ yẹn á wá fẹ́ kọ́ ọmọ yẹn lọ kó lọ ṣe freedom, bó jẹ́ kó jáde lé orí, kó lọ máa gbà lọ́yẹ̀ lórí pé ọmọ yìí kò gbọ́dọ̀ kúrò lọ́dọ̀ mi, kò ní fẹ́ kó lọ náà. Kò sí, there is no any freedom without violence. There is no any freedom without violence. Tẹ bá rò pé àwọn Haúsá Fúlàní wọ́n máa fi, à ń sọ fún yín níbo àwọn Àtíkù, gbogbo àwọn billionaire, àwọn Dangote, níbo náà ti make wo billions tán make? Níbo náà ti make it? And all this money artificially náà make it. You too can be an Atiku, you too can be a Dangote. Ṣe bówó ìlú náà fi náà wọ́n empower àwọn ni now. Dangote itself is not a Dangote property, it's northern imperialism the device now láti kó wa sí abẹ́ àtẹ́lẹsẹ̀ àwọn northerners. Òun ló fi jẹ́ pé àti tomato àti àlùbọ́sà àti iyọ̀ àti sìmẹ́ǹtì àti gbogbo ẹ̀, gbogbo sìmẹ́ǹtì tó dẹ̀ ń ṣe yìí, níbo ni cement factory wà ní Nàìjíríà?
Ilẹ̀ Yorùbá ni.
Níbo ni àwọn òkúta tó mú cement, níbo ló wà nílẹ̀ Nàìjíríà?
Ilẹ̀ Yorùbá ni.
Gbogbo nǹkan tó pè ní marble táwọn àgbáyé tán ti ń rọ́ lọ láti alẹ́ 60, marble níbo ló wà? Àwọn Ìgbẹ́tì nǹkan kan.
Ilẹ̀ Yorùbá ni.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀dẹ̀ ẹ̀ ń sọ yí pé kí ni Yorùbá fẹ́ gbẹ́kẹ̀lé tó máa gba ìjọba? Ẹ lọ ronú náà. Ẹ sọ fún mi nǹkan tó ń jáde pàtó ní ilẹ̀ Haúsá. Màá dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín. Àwọn Haúsá ni wọ́n ní ọrọ̀ sí ilẹ̀ wọn, wọ́n ní ọrọ̀ ajé. Bí uranium ṣe wà ní Niger Republic, bó ṣe spread wá sí northern Nigeria nìyẹn.
Àti uranium o, àti àwọn oríṣiríṣi àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ o, ó wà ní north. Ṣùgbọ́n àwọn, ó mà ṣe o, àwọn ń reserve tiwọn the generation wọn tó ń bọ̀, pé káwọn kọ́kọ́ bà ti Yorùbá yìí jẹ́ náà, kán kó gbọ́rọ̀ wọn lọ tán, kán tó wá jáde síta. Ìwọ ọmọ Yorùbá ò ronú. Wọ́n wa gold ń sìn, wọ́n wa diamond nílẹ̀ Yorùbá, wọ́n ronú the ecological effect in the future. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń wà yìí, àpáta tó ń wà yìí ló ti ń dig a future earthquake fún ilẹ̀ Yorùbá, torí kò sí nǹkan tó kàn wọ́n tí wọ́n ní kán kó ọ̀rọ̀ yìí lọ. Tó bá dẹ̀ wá kó ọ̀rọ̀ yìí lọ tán, nígbà tí ọ̀rọ̀ ò bá síbẹ̀ mọ́, wọ́n bá tí wọ́n lọ nìyẹn. Wọ́n ti wá fi ecological disaster ọjọ́ iwájú sílẹ̀ fún ilẹ̀ Yorùbá. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí govern ara wa, á ti mọ ibi tá a máa wọn lẹ̀ dé, ibi tí ọ̀rọ̀ ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà ní ìgboro náà, tó jẹ́ pé ibi táwọn èèyàn kọ́lé sí, wọn ò gbọ́dọ̀ wá nítorí pé wọn ò fẹ́ kí earthquake kó ṣẹlẹ̀ ńbẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ará bíbá ń ṣe ní ọjọ́ òní, disaster ọjọ́ iwájú fún ilẹ̀ Yorùbá, nítorí pé kò sí nǹkan tó kàn wọ́n, ilẹ̀ bàbá wọn kọ́, so kò sí nǹkan tó kàn wọ́n náà. Òun lẹ ṣe rí àwọn Fúlàní tán kó wá láti Niger Republic, gbogbo wọn, torí pé àwọn tó lọ sí ilé Ìgbòho wọn ni wọn ṣàgbọ́ Yorùbá. So ìwọ́n tó òun lẹ ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn Fúlàní tó wà ní Nàìjíríà, àwọn alágbára ayé yìí náà wá kí àwọn Fúlàní láti Niger Republic bọ military wa, wọ́n wá fún wọn lórúkọ, wọ́n wá lò wọ́n against wa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Abacha yẹn gan, wọn kì í ṣe wọn kì í òun àti wọn sọ pé even Atiku belongs to ṣe wọ́n tó belongs sí Cameroon kankan. Wọn parọ́, wọ́n wá ta àwọn ẹ̀bùn aláàárín ni, torí pé wọn ẹ̀jẹ̀ wọn lè sí lára wọn àsìkàtà pẹ́rẹ́ wa Nàìjíríà, torí pé àtàwọn rìn wá ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wá lò wọ́n fún wa ní, wọ́n wá fún wọn lórúkọ, wọ́n wá lò wọ́n kán máa kó ọ̀rọ̀ wa jáde. Àwa ò dẹ̀ ronú ká mọ̀ yìí pé we are under serious conspiracy and programming. Bó ṣe rí nìyẹn o. Àwa ni ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká gbára wa. Tá a bá rò pa lè jà ìjà yìí láláìsí pé ẹ̀jẹ̀ máa ta sílẹ̀, à ń tanra wa ni. Àwa la máa múra láti mọ ọ̀nà tá a máa gbà. Àwa la máa múra láti mọ ètò tá a máa tò, tó fi jẹ́ pé nígbà tó bá dé, kò ní pẹ́, kò ní jìnnà, wọ́n á tú wa lẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá mi Ògúnríbidó, ẹ kú ohùn látẹ̀kan. Ẹ a máa a ní pẹ́ mú ètò yìí wá sí ìparí, ṣùgbọ́n kó tó di pé a mú wá sí ìparí, bàbá, ẹ tún bá wa sọ̀rọ̀ lórí mega rally wa tó ń bọ̀, torí pé mega rally yìí, bàbá, mo fẹ́ kí ẹ bá wa bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí mega rally wa eléyìí tó ń bọ̀ tí à ń plan lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa sọ̀rọ̀ lé kó tó di pé ẹ fi orí ìkànnì yìí sílẹ̀ sà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni o. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá o. Ọjọ́ kan náà lèèyàn máa ń kọ ìyà. Tí a bá kọ ìyà fúnra wa, kò sẹ́ni tó máa kọ ìyà fún wa nílẹ̀ Yorùbá, nítorí pé we are under serious conspiracy. Wọ́n ti program wa pé ká ṣègbé, ká má rí wa mọ́ fún ọjọ́ iwájú. Ẹ dẹ̀ gbọ́ àwọn tí wọ́n da fódíò pé already no, ó ti sọ pé àwọn máa rule from desert to the lagoon already. Ìyẹn ti happen for several years, ṣùgbọ́n nǹkan tó fẹ́ ṣe é sìn kó fẹ́ tì wá sínú lagoon yẹn, ṣé a máa gbà wọ́n láàyè kó ṣẹlẹ̀? Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ jọ̀wọ́, àwa la máa kọ̀yà fúnra wa. Tí a bá kọ ìyà, kò sẹ́ni tó máa kọ̀yà fún wa o. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ọ̀nà tá a bá máa gbà. Láìpẹ́ láì jìnnà, olóyè máa sọ̀rọ̀, bàbá Sunday Igboho, ó máa fún wa ní instruction, ó dẹ̀ máa ṣàlàyé fún ọ̀nà tá a máa gbà. Àwọn akíkanjú bí Ìgbòho wà nílé tán ti múra sílẹ̀. Ẹ̀yin èèyàn wa, tí a bá gbára, kò sẹ́ni tó máa gbà wá. Ẹ jẹ́ ká gbé kàjáde, ẹ jẹ́ ká ké gbàjarè sígboro, ká lock down the entire south to west, kí gbogbo àgbáyé mọ̀ wípé ìyà ló ń jẹ àwọn ìyá wa, ìyà ló ń jẹ àwọn bàbá wa. Gbogbo àwọn ọ̀dọ́ apápátá, wọn sọ wọ́n di ìdàkudà. Àwọn tó máa tì jáde, wọ́n ti tì wọ́n jáde. Àwọn tó máa pa sínú ilé, wọ́n pa wọ́n sínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ti kú sára nítorí ebi. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀. Tí àgbáyé ò bá mọ̀, tí wọ́n bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, wọn ò lè dá sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀dọ́, ọjọ́ iwájú yín là ń jà fún. Ẹ̀yin lẹ lọ́jọ́ iwájú yín. Ẹ wo example tí EndSARS tó gbé kalẹ̀.
Ara nǹkan tó happen ní EndSARS àti Ìgbòho, Sunday Ìgbòho rally nílẹ̀ Yorùbá àti gbogbo àwọn èèyàn wa, irú àwọn àrólé, gbogbo àwọn agitators wa, gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé tán sponsor àwọn tí wọ́n lé àwọn agbésùnmọ̀mí kúrò ní igbó wa, ó pẹ̀lú nǹkan tó ba àwọn alágbára ilẹ̀rù tán ṣe carry out ethnic cleansing wọn between ní April to ní February to April 2022. Àbí mo fẹ́ bèrè lọ́wọ́ yín, gbogbo àwọn tírélà tó ń kó wọn wá sísàlẹ̀ tán gbogbo tó yẹ pé ìbọn, bóyá tí tírélà 10 bá kó bọn, àwọn custom á rí kan ṣe arrest. Gbogbo àwọn tẹ̀ ń wò yẹn pátápátá ni wọ́n ní ìbọn sí abẹ́ pillow wọn tàbí lábẹ́ machine tó ń gùn. Àwọn ọmọ káàró àròwó gun machine pàápàá, àwọn graduate wa gan àròwó gun machine débi tí wọ́n ti rówó ra ọ̀kadà tàbí àmì wọ́n débi tí wọ́n rówó ra mọ́rúwá. Gbogbo apáta, gbogbo wọn pátápátá, transportation àwọn náà ni wà nídìí ẹ̀. Àwọn náà wà ní ìjọba tó ń kó gbogbo owó ìjọba jẹ. Àwọn bàbá wọn lókè ọya Ọlọ́run náà sign contract fún gbogbo àgbáyé, àtún máa fún wọn ní bàrà nílẹ̀ Yorùbá. Kí gan ni nǹkan tó kù fún wa gan láti jẹ́ ní ọrọ̀ nílẹ̀ Yorùbá? Gbogbo nǹkan tó yẹ ká fi grow up, ká fi develop, òun la ní pé ẹ jẹ́ ká kóra wa jọ, ká wá jà fún ẹ̀tọ́ wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gba ilẹ̀ Yorùbá kúrò ní ìgbèkùn. Inú ìgbèkùn la wà. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ gbàdúrà k'Ọlọ́run farahàn yín. Àní ká má jẹ́ ká àní màálù tá à ń jẹ, àwọn tó ń ta màálù fún àwọn kì í jẹ màálù. Ẹ jẹ́ ká wá alternative means of supplying meat to ourselves, kò kí ń ṣe nípasẹ̀ màálù àwọn Haúsá Fúlàní. Àwọn nǹkan wọn ti wé nǹkan spiritual, òun ló ń ra wá ní ẹ̀ta lè ronú tàríyà tó ń jẹ wá. Mega rally, ẹ jọ̀wọ́, ó ń bọ̀. Kò kí ń ṣe Nàìjíríà nìkan o, ní gbogbo àgbáyé ni. Nígbà tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká gbéra, ká gbára kúrò. Tá a bá lè gbára kúrò nínú ìyà yìí láàárín ọdún 2 péré, Yorùbá land will turn to paradise. That's an assurance. Ètò tí wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ṣeré o. Ẹ máa gbọ́ oríṣiríṣi àwọn àlàyé látẹnu Olúyọmí Kòìkí, látọwọ́ wa from the Yorùbá World Media, Dr. Zabi Ajá Queen, bàbá wa Ajé Ọmọborí Owó, gbogbo apápátá, ẹ máa gbóhùn lẹ́nu wa tá a máa ṣàlàyé bí gbogbo nǹkan bá ṣe máa lọ, bó ṣe máa rí. Gbogbo àwọn èèyàn wa náà tó ń gbárùkù ti gbogbo nǹkan tá à ń ṣe yìí, Lady K ni, màámi Dára ni, Yorùbá Wuyì, gbogbo àwọn ẹni yìí, ẹni ẹ̀yẹ, bàbá wa lẹ́kìtì, ọmọ Lucas, gbogbo wọn pátápátá tọ́lọ́run lò fógo yìí pé kí àwọn Nàìjíríà ká má pa wá run, ká má tẹ̀ wá rí yìí. Gbogbo bí ètò bá ṣe máa lọ ní rally, gbogbo ẹ̀dá máa gbọ́ lẹ́nu wọn láìpẹ́ láì jìnnà. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ lágbára ṣe Ọlọ́run, àní ṣé tí o ájúṣe fún wa. Mo kí yín o, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun, bàbá wa Ògúnríbidó, àdúpẹ́ lọ́wọ́ yín gan ni. Ẹ̀yin aráalé, ẹ ṣeun, àdúpẹ́ látẹ̀ẹ̀kan tí ẹ ti bá wa wà lórí ìkànnì. Bàbá mi Àrólé Odùduwà, mo kí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Yakubu, mo kí yín. Kọ́láwọlé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun, àdúpẹ́ o. Saliu, ẹ a kí yín o, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ jọ̀wọ́, rally wa, gẹ́gẹ́ bí bàbá wa Ògúnríbidó ṣe sọ, ó ń bọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo àníkẹ́jẹ́ á jáde tán, ká kọ̀yà fún ara wa àti fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára dẹ́dà ṣẹ̀dá. Bàbá mi Ògúnríbidó, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àwa mọ̀ pé tá a bá tún pè yín, ẹ tún dá wa lóhùn, torí pé ẹ wà fún wa ni, ẹ dẹ̀ wà fún ilẹ̀ Yorùbá ni. Lágbára Elédùmarè, ẹ dàgbà, ẹ dògbó bàbá. Iṣẹ́ ilẹ̀ Yorùbá aṣojú ẹ̀mí gbogbo wa lágbára Elédùà. Ẹ ṣé, mo dúpẹ́ o bàbá wa, ó dàbọ̀. Thank you very much.
Love you all.
Ẹ ṣeun, bye bye, bye bye, bye bye. Thank you. Love you, sir. Love you too, sir. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn mi, mo kí wa wípé a kú ètò látẹ̀ẹ̀kan. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, a ní ṣe tì. Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Ògúnríbidó. Ẹ jẹ́ ká dìde nígbà tí rally yìí bá wáyé. Ẹ jẹ́ kí gbogbo wo dìde pátápátá ní gbogbo ibi tí a bá wà. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á dé ilẹ̀ lérí wa o. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ilẹ̀ Yorùbá á ṣojú ẹ̀mí gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ò ní rí ètò yìí náà jù báyìí lọ lágbára Elédùmarè. Àwọn olóṣèlú, wọ́n lè parọ́, wọ́n á sòkè dilẹ̀, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. Irọ́ ni wọ́n fi ń pa o. Ọjọ́ ọ̀la wa ni wọ́n fi ń bà á jẹ́. Ẹ má jà gbọ́ sí wọn lẹ́nu. Ẹ jẹ́ á yarí mọ́ wọn lọ́wọ́. Ẹ jẹ́ á sọ pé a ò ṣe mọ́. Ilẹ̀ Yorùbá òun la fẹ́. Ẹ ṣé, ó dàbọ̀. Thank you.
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. I say, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption dey. Inside their heart, wickedness dey. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem go tie poor man with chain in the name of change. Why? Change, change, change. They come bind us with chain. Ah, politicians promise anything, make you know.
Let us start with the latest call for Oduduwa Nation. What is Afenifere's position on this?
Well, the Oduduwa Nation is the pressure from the youth, and it's very, very strong. We as leaders, as Afenifere and the temperate members of society, we don't believe in separation. Our problem is with this constitution. And that is why we are pressing the government to restructure the country back to federalism as we had it at independence. If you restructure today, we will silence Nnamdi Kanu, we silence Oduduwa, we silence Igbesu.
Okay, so
And our boys who are clamoring Igboho and others, they are right as a result of the federal government not taking action on our oppression. That is what you should note. Igboho shouldn't come in at all. If you had the Fulani men who are killing and raping in the area, they have been arrested and dealt with. People are right. And that is why it's gaining popularity in the country against us. But for the respect for they have for people like me now, we are not popular for restructuring. I'm telling you openly.
Have you met Sunday Igboho himself? I mean, as a leader.
Yes, I know him.
Have you met him since this whole thing started?
Yeah, I'm assuring you, if today the Buhari restructure the country, Igboho will be silenced.
Which brings me back to the question of, have you met Sunday Igboho himself?
I have met him.
Okay, so I'm asking this because you're saying Yeah, you're saying categorically now that if we have restructuring in Nigeria today, Sunday Igboho calls for secession will stop.
No, I've met him.
Has he told you this?
Don't ask me that. I know what the agitation is. They are not just that I said they are not like Boko Haram. If you know Boko Haram, what do I say that? What are they fighting? No. I am telling you what they stand for. I am telling you they are reflecting the use of the country who are suffering under this obnoxious constitution. But for the fact that this constitution is there and Buhari is a Fulani, they wouldn't be killing them that there will be no arrest. It is because these Fulani people don't know nothing will happen to them. That is why they are raping, kidnapping, in opening, to the extent that they are now attacking the governor of a state. You be blind to that. That is, you don't need crystal ball to know about that.
A lot of people will say you are very critical of President Muhammad, that you are very critical of President Muhammadu Buhari.
Why?
Yes.
I've said that I'm critical. I'm critical. There's no problem. There's no hiding it. And I've told you why. Just tell me I have no reason to be critical on that basis. And I've told you I don't hate him. And I've told you I've supported him before. Those are grounds to show you that, you know,
What changed? What changed? You supported him in 2007.
2007.
What changed? What changed?
He has not done restructuring. That is the thing.
So the only thing he has not done well is not restructuring the country.
His government that he want to impose a constitution we don't have in. This is clear.
I've always repeated it. Even when they wanted to vote for him in 2015, and I asked the people of the West, "Don't vote for this man." People say, I don't. I said, "If he says he's going to do federalism today, he'll be my candidate." I said it openly. It's on principle.
So has he done anything right since he became president?
Because, my dear, don't.
Let us start with the latest call for Oduduwa Nation. What is Afenifere's position on this?
Well, the Oduduwa Nation is the pressure from the
The lawmakers expressed displeasure with the Registrar of the National Board for Arabic and Islamic Studies, Mohammed Abdullahi, over non-remittance of over 300 million naira revenue generated to the Consolidated Revenue Fund.
We were able to
Ah. Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, strategic, charismatic leader. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà tiẹ̀ ń jí nǹkan díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò dàbí èyí tá à ń rí ń sìn. Ẹ wò ó, gbogbo governors ńgbà yẹn, gbogbo wọn máa lọ sí Kẹ́nẹ́ nílé bàbá Awólọ́wọ̀, wọ́n máa ṣe meeting. Policy kan tó bá jẹ́ housing ni gbogbo wọn fẹ́ ṣe, the same thing. Ẹ kàn rí pé bó ṣe ń kọ́lé lẹ́kọ̀ọ́, tó ń kọ́ lógùn, tó ń kọ́ lọ́yọ̀ọ́, gbogbo ilé ẹgbẹ́ fẹ́ jọra. Housing estates, ibẹ̀ náà ti ń decide gbogbo nǹkan tó fẹ́ ṣe. So ó di dandan kó lọ ṣe é, torí ó máa padà wá jábọ̀ àwọn nǹkan tó ṣe ńgbà yẹn. Tá a bá fẹ́ ṣe sports ńgbà tá a wà ní school ńgbà yẹn, boot tó wà ńlẹ̀, ká fẹ́ practice, boot tó wà ńlẹ̀, gbogbo yín lẹ máa rí boot, ó máa rí size yẹn, wọ́n kó wá rẹpẹtẹ ni. Kí lẹ fẹ́ kà? Javelin ni, gbogbo ẹ̀kọ́ tó ń lò, table tennis ni, ẹ̀ẹ́gì ni, hockey ni, gbogbo táwọn ọmọ ọ̀sìn tó ti ẹ̀rí rí àtọ́ bá lọ sí stadium kó tún tó lè kó jáde fún ní stadium sí, wọ́n lè sọ pé ẹ máa san iye kan, wọ́n ti ti store. So ń gbà yẹn gbẹ́ gbogbo industrial estate tẹ́ rí pátápátá lógùn, lọ́yọ̀ọ́, lóńdó, Awólọ́wọ̀ ló dá gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo ibi iṣẹ́ yẹn, àwọn náà mú wá, àwọn tó ń ṣe mọ́tò, àwọn tó ń ṣe iná, àwọn tó gbogbo ẹ̀ náà kó wá. Bẹ́ẹ̀ wọ́n tún ní Oòduà Investment, gbogbo states tó tún wà ń dá Awólọ́wọ̀ yẹn. Bí ó ṣe jẹ president yẹn o, kò jẹ president o, ṣùgbọ́n òun gbogbo governors tó wà lọ́dọ̀ wa ń bí, gbogbo wọn tó bá wọn á jọ dábí iṣẹ́ kan lẹ̀, wọ́n á pè ní Oòduà Investment. Àwọn ibi iṣẹ́ yẹn ṣì wà, wọ́n dẹ̀ sì ń function. So kẹ́ wo bí gbogbo wọn ṣe ń operate in unison. So in fact, mi ò brain yẹn ó so sharp, ó so sharp. Gbogbo industrial estate ilé Ìlúpéjú industrial estate, Ìkẹjà industrial estate, gbogbo industrial estate yẹn, all the industrial hubs, Awólọ́wọ̀ ni. Nígbà yẹn iṣẹ́ wà. Even ńgbà mi béèyàn jáde secondary school pàápàá, inú holiday, wọ́n tún ṣe holiday job, torí gbogbo ibi iṣẹ́ ìlú ń wáyàn tó máa ṣiṣẹ́ àti wàá ìrówó, wàá jẹun, oúnjẹ ò jẹ́ wàá torí òun ṣiṣẹ́. Ẹ wo gbogbo àwọn ọmọ wa ń sìn, wọ́n ní an idle mind is a devil's workshop. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò. Gbogbo school ń sìn tó àwọn da owó lọ́wọ́ táwọn ọmọ fi ń lọ school, àwọn ọmọ tí ò lówó tó fi ń rọ òbí lọ́rùn, gbogbo ẹ̀ ń sìn náà ti tún dá padà private pé ẹ máa bá wí, ṣé private ò ní gbowó ni? So ìlú tí ò bá ti face education, problem ni. Ìlú òyìnbó, primary school. Ah. Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, strategic, charismatic leader. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà tiẹ̀ ń jí nǹkan díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò dàbí èyí tá à ń rí ń sìn. Ẹ wò ó, gbogbo governors ńgbà yẹn, gbogbo wọn máa lọ sí Kẹ́nẹ́ nílé bàbá Awólọ́wọ̀, wọ́n máa ṣe meeting. Policy kan tó bá jẹ́ housing ni gbogbo wọn fẹ́ ṣe, The same thing, ẹ kàn rí pé bó ṣe ń kọ́lé lẹ́kọ̀ọ́, tó ń kọ́ lógùn, tó ń kọ́ lọ́yọ̀ọ́, gbogbo ilé ẹgbẹ́ fẹ́ jọra. Housing estates, ibẹ̀ náà ti ń decide gbogbo nǹkan tó fẹ́ ṣe. So ó di dandan kó lọ ṣe é, torí ó máa padà wá jábọ̀ àwọn nǹkan tó ṣe ńgbà yẹn. Tá a bá fẹ́ ṣe sports ńgbà tá a wà ní school ńgbà yẹn, boot tó wà ńlẹ̀, ká fẹ́ practice, boot tó wà ńlẹ̀, gbogbo yín lẹ máa rí boot, ó máa rí size yẹn, wọ́n kó wá rẹpẹtẹ ni. Kí lẹ fẹ́ kà? Javelin ni, gbogbo ẹ̀kọ́ tó ń lò, table tennis ni, egg ni, hockey ni, gbogbo táwọn ọmọ ọ̀sìn tóun ti ẹ̀rí rí àtọ́ bá lọ sí stadium kó tún tó lè kó jáde fún ní stadium sí, wọ́n lè sọ pé ẹ máa san iye kan, wọ́n ti ti store. So ń gbà yẹn gbẹ́ gbogbo industrial estate tẹ́ rí pátápátá lógùn, lọ́yọ̀ọ́, lóńdó, Awólọ́wọ̀ ló dá gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo ibi iṣẹ́ yẹn, àwọn náà mú wá, àwọn tó ń ṣe mọ́tò, àwọn tó ń ṣe iná, àwọn tó gbogbo ẹ̀ náà kó wá. Bẹ́ẹ̀ wọ́n tún ní Oòduà Investment, gbogbo states tó tún wà ń dá Awólọ́wọ̀ yẹn. Bí ó ṣe jẹ president yẹn o, kò jẹ president o, ṣùgbọ́n òun gbogbo governors tó wà lọ́dọ̀ wa ń bí, gbogbo wọn tó bá wọn á jọ dábí iṣẹ́ kan lẹ̀, wọ́n á pè ní Oòduà Investment. Àwọn ibi iṣẹ́ yẹn ṣì wà, wọ́n dẹ̀ sì ń function. So kẹ́ wo bí gbogbo wọn ṣe ń operate in unison. So in fact, mi ò brain yẹn ó so sharp, ó so sharp. Gbogbo industrial estate ilé Ìlúpéjú industrial estate, Ìkẹjà industrial estate, gbogbo industrial estate yẹn.
Bùlẹ̀ ń báyé lọ nítorí ambition èèyàn kan, nítorí ìjẹkújẹ àwọn èèyàn tí ò ju kéékèèké lọ. Ẹni tẹ́bi ń pa á wá gbé orò, á lọ máa fi orò nítorí ìjẹkújẹ táwọn kan máa jẹ. Ẹ̀ẹ̀kan ní iye ọdẹ afífi làpé rìn níjọ́ tó bá ti kọ́kọ́ ṣe náà ló níyì. Orò tẹ́ gbé láti fi gbé orò Jídé Sanwó-Olú wọlé, ẹ tún fẹ́ gbé pé káwọn èèyàn gbọ́dọ̀ fẹ̀hónú wọn hàn. Èmi ò ní káwọn èèyàn jáde kí wọ́n lọ máa jà. Àwọn Nigerians ò dẹ̀ fìgbà kan jáde kán lọ báyàn kan jà rí. Èmi ò rí ibi tí wọ́n ti organize protest ní Nàìjíríà.